Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣẹ́rí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, there is a lot of people tó ń fight.
Ó fẹ́ tẹ́ wọn lọ́rùn, ó fẹ́ tẹ́ wọn lọ́rùn.
Ó fẹ́ tẹ́ wọn lọ́rùn, ó fẹ́ tẹ́ wọn lọ́rùn. Now ó ti dára wọn completely. Is now part of them. Mentality kan náà ló ti wà lórí wọn nísìnyí. They think alike, they behave alike, and they are scamming people lórúkọ Ọlọ́run. And you, this man, you have guts. Èmi ò mọ àwọn tó ń tẹ, àmọ́ mi lè blame ẹ because àwọn wèrè kan náà follow Wunmi now, tó ń believe pé Wunmi was right. So mi lè blame tá a bá tún ráwọn ẹlòmíì bíi wèrè bíi tiẹ̀ náà tó ń follow wọn náà, tó ń believe wípé you can now come out today kó fẹ́ máa ní pé òun preach nípa ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹni tí ò wà Ọlọ́run.
Ẹni tí ó wà Ọlọ́run tó fi hàn pé you can just come out now láti máa deceive àwọn èèyàn.
Ọlọ́run scam.
Yeah, so nǹkan tó ń ṣe nìyẹn. Bọ́lá Láti, nothing do you. Wàláì ni.
Thank you.
Nothing do you. O ẹ máa bá lọ, ẹ máa ṣe lọ. Téèyàn kan bá lóun ní wèrè lórí Àtòun ní o, àti kọfí ní o gàn kọfí yẹn tẹ̀ gbádùn, but you can see the life she's living anyway.
Mr. Ọlá, ẹ bá wa sọ̀rọ̀ democracy.
Kò dìgbà téèyàn bá tán bá ṣẹ̀ṣẹ̀ béèyàn bá lọ sórí life ẹ̀ tí ò bá mọ̀ rí, tó bá dórí life ẹ̀ in the next 5 minutes, wàá mọ irú èèyàn tó jẹ́. Ṣé yàn ní abiyamọ nìyẹn tó kàn máa jáde, máa ṣépè, wàá ṣépè látàárọ̀, ó náà máa jí láàárọ̀. Sometimes I wake up at 3 a.m. láti lọ síbi iṣẹ́, màá dẹ̀ tún dé nírọ̀lẹ́, màá tún bá ẹ lẹ́nu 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 pò ń ṣépè. Ó mọ̀ wípé ìwọ tó fi tó ṣépè fún ọmọ fún fẹ́ni ẹlẹ́ni ẹ tépè bá lọ já, tó bá lọ já, tó bá lọ jíṣẹ́ fáwọn tó rán sí, ó máa padà wá jábọ̀ fún wọn náà pé mo ti jíṣẹ́ fún wọn, èmi náà ti wá bẹ́ẹ̀ o. You will share. Àtàwọn bá dẹ̀ wò pé o lè ràn wọ́n, wọ́n sì tún máa padà wá jẹ́ṣẹ́ fún ẹ pé àwọn tó rán lọ bá o, wọn wà pé o. So there's nothing we will do for them, but we're here for you now. Ó ń dùn fún yín lẹ́yìn ní gbogbo yín pátápátá lè máa jíṣẹ́, lè máa jèrè iṣẹ́ ọwọ́ yín.
All right.
Àyàfi tí ò bá sọ lọ́hùn.
Thank you.
Thank you, sir.
Olamide.
Thank you so much for giving me the time. Yeah, thanks.
Thank you, sir. Ẹ bá wa sọ̀rọ̀ democracy and Nigeria.
Fi já fi democracy sílẹ̀ jàre, já mú democracy.
Ẹ wo àlejò ẹ lórí ọ̀rọ̀ àwọn ilé ó lè jàre.
Ẹ jọ̀ọ́ sà.
Èpè platform.
Mr. Olamide.
Yeah.
Mr. Olamide.
Yeah.
Mo fẹ́ yòrò náà bì kan lórí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, lórí point kan tẹ́ ẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ẹ nígbà tí Jòsí, ẹ nígbà tí ó bẹ̀rẹ̀, ẹ ló come out with clean mind. Sir, with due respect, Jòsí ò fìgbà kankan come out with due respect, with clean mind. Jòsí, màá wá ṣàlàyé fún yín, màá wá ṣàlàyé fún yín ìdí tí mo fi sọ pé Jòsí ò fìgbà kankan, àwa la kàn kó tiẹ̀ wrong, àti pé gan day one àti mọ̀ríyàn tó jẹ́, but girlfriend ẹ̀, àlè ẹ̀ ló wá sí lórí platform yìí tó wá change narrative fún wa, tá a fi believe pé bóyá pé òótọ́ ló ń sọ. Àlè ẹ̀ ló wá bá wa lórí platform níbi, ló gun òkè wá, ló gun òkè platform wa nìkan bí ijọ́ kẹta tá a bẹ̀rẹ̀ justice, ló gun òkè wá pé bàbá yìí pé à òun mọ̀ dáadáa, kì í ṣèyàn bẹ́ẹ̀, kìíní kan ló wá change narrative fún wa. Jòsí now, Jòsí délé, number one, nígbà tí Jòsí máa sọ̀rọ̀, ó sọ̀rọ̀, Jòsí ní pé nígbà tó wọ́n interview Jòsí, Jòsí ní kí wọ́n wo fóònù òun. Ó ní Jòsí ní kí wọ́n wo fóònù òun. Ó ní láti ìgbà tí Mohbad tó ti ń kọrin, tó ti ń powó, wípé kò fún un ní 200,000 rí lẹ́ẹ̀kan náà, pé kò fún un ní 200,000 rí, pé kí wọ́n check account òun, pò wọ́n l'account méjì. Ó ní kí wọ́n wo ibi tó òun gbé. Ó níbi tó òun gbé leléyìí. Ó ní òun fúnra òun lòun kọ́lé yẹn. Now, apá ti pé wọ́n ṣe interview fún Jòsí, nígbà tí Jòsí délé, tó bá pé wọ́n pa Mohbad sílẹ̀, ẹjọ́ sà, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí kú ọmọ. Kí ló yẹ kẹ́ ṣe? Kí ló yẹ kí Jòsí ṣe? Jòsí ò plan láti lọ report ní station o. Jòsí lọ station pé yín sọ pé òun fẹ́ gba bọ̀dá kọ́nà tí ẹ jẹ́ mi sọ̀rọ̀, because ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n fún un ní police report pé òun fẹ́ gbé Mohbad lọ sí morgue, ó fẹ́ gbé Mohbad lọ sí mọ́ṣúárì. Lọ́mọ tí ó bá òkú ẹ̀ nílẹ̀, ọmọ tí ò sick tó bá òkú ẹ̀ nílẹ̀, ó lè lọ report pé ọmọ nǹkan tó ṣe ọmọ ẹ̀. Ó ló fẹ́ lọ gbé gbìn, ó fẹ́ lọ gbé sí làásì pé inú ẹ̀ dùn, ó ti rí ẹ̀yìn ẹ̀. Doctor ẹ̀, kí ni police report ló ń wá kiri?
Tó fẹ́ fi lọ gbé ọmọ sí, kì í ṣe pé ó lọ report pé àwọn tó wà nílé pé kí wọ́n bá ṣèwádìí nǹkan tó pa.
Hold on.
Ìyẹn wá lọ bẹ́ẹ̀ yẹn.
Hold on ná, Deborah, jọ má bínú, hold on jọ. Hello.
Hello, Mr. Lati Sawapa.
Mo wà.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àwa ni.
A fẹ́ dá sétò láàárọ̀ yìí. Ṣé ẹ̀yin mind? Because I need to say some truth and honest facts with you, if you don't mind. Is that okay with you?
Tó bá ti jó tọ́. Tó bá ti jó tọ́.
Okay. Mi ò bú yín o, Mr. Lati. No, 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 no.
Ah, ẹ lè bú mi. Ẹbí mi náà ń bẹ.
Ah, no. Ah, kò possible. Ẹ̀gbọ́n wa lẹ jẹ́. Ṣé rí bọ́dà Lati? Mo máa blame yín because ẹ̀yin náà pẹ̀lú ọ̀wọ́n tó shield bàbá Mohbad. Ṣòye yín. Bọ́dà Lati, níwájú Ọlọ́run, ẹ mọ̀ ó tọ́. Ẹ mọ̀ wípé máa yìí kò wá nǹkan tó pa ọmọ ẹ̀. It was all out for fame and money. And you all know, we all know that he wasn't looking for the real truth, the real cause of his son's death. Rather, but torí pé ẹ̀yin bọ́dà Lati particular, ẹ̀yin lẹ́gbẹ́ lẹ́yìn. Ṣé rí gbogbo owó tẹ̀ ń dá fún bàbá Mohbad? Ẹ bọ́dà Lati tó wá látòrí platform yín. Ó pẹ̀lú nǹkan tí ó fi jẹ́ pé Jòsí kò fẹ́ sí ọmọ. So why are we now crying? Kí ló dé ta ṣe wá ń sunkún sí pé kó lọ sí ọmọ ẹ̀? No, tẹ́ bá rántí lórí platform yìí, bọ̀dà Lati, if I can remember vividly, I'm a silent watcher. I watch you. This is the first time I'm calling on your show. You all were saying, kò lè lọ sí, kò ní sí, kí ló dé tó ṣe fẹ́ lọ sí, kò tí ì rí nǹkan tó pọ̀ ọmọ ẹ̀, ṣé ó máa lọ sí ni, à nígbà ó lè sí, tó bá sí, kíníkan kíníkan. Bọ́dà Lati, kí ló dé tó ṣe wá ń sunkún sí pé kò lọ sí ọmọ? Kí ló dé?
Èmi ò èmi Ọ̀ya, ṣé kí n dáhùn?
I'm asking you, ẹ má bínú o. I'm not trying to be rude. I'm not trying
Ṣé kí n dáhùn? Ṣé kí n sáré dáhùn?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé rí, number one, tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ kínní, everybody mọ̀ pé bàbá Mohbad ń wá justice. Níbẹ̀rẹ̀, bàbá Mohbad, between me and you, ó ń wá justice. Nígbà tọ́rọ̀ owó ti wọ̀ ọ́ ni bàbá Mohbad ṣe mú owó ní priority. Ó yẹ yín, selective justice ló wá wà, kó mọ̀ pé wọ́n máa túṣu désàlẹ̀ kòkò, ó máa kan àdúrà, ó máa kan blessing, ó máa kan gbá. Kì í pé bóyá mò ń jà fún un, ó ń wá justice tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Gbogbo ẹ̀ Gbogbo ẹ̀ ni mo rí, bọ̀dà Lati, mo ní pé ẹ̀yin sọ wípé ó wá justice.
Yeah,
Èmi sọ fún yín categorically
níbẹ̀rẹ̀, ó ń wá justice níbẹ̀rẹ̀.
pé bàbá Mohbad No, ṣé mo wípé tẹ bá bọ̀dà Lati, tẹ bá wo fídíò nígbà tí Mohbad kú, tẹ bá mo fẹ́ kẹ rewind brain yín, ẹ má bínú tọ́rọ̀ ẹ bá yẹ pé.
Kò mọ̀. No, ẹ sọ̀rọ̀, ẹ lè.
Ẹ sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ pé yàn sunkún mọ́ ni. Ẹ sọ̀rọ̀ bọ̀, ẹ má sọ pé
Ẹ fẹ́ kàn sọ̀rọ̀ straight, ẹ má sọ pé èèyàn
Ẹ sọ̀rọ̀, ẹ má sọ pé yàn sunkún.
Tẹ bá wo fídíò yẹn kó tó di pé bàbá náà fẹ́ lọ exhume Mohbad, ṣé mo wípé ó yarí kanlẹ̀ wípé òun ò ní gbà kí wọ́n wò òkú ọmọ yẹn? Ó lóun ò ní gbà sẹ́, kò sí ẹni tó lè wu gbà tí àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n dìde, tí wọ́n lọ wú òkú ọmọ yẹn, tí wọ́n gbé. Tẹ bá wo fídíò tí bàbá Mohbad fi lọ first coroner, àmì first police station tó máa kọ́kọ́ lọ, tẹ bá wo ojú ẹ̀ níbẹ̀ yẹn, bọ́dà Láti, he was not happy tó wà sí Ìyálọ́ládé tí wọ́n fi lọ. He wasn't happy. He was so sad. He was not sad. He was annoyed. He was angry. Bàbá Mohbad was angry pé right wo lẹni láti wá wú òkú yìí? Kò yẹ yín. Ṣé rí ìgbà tó ti wá tí wọ́n ti wá rí ọmọ yẹn ti wá já sí wípé sẹ̀ à má ronú mọ́ ọ, òkú ọmọdé yìí o lè fi pawó, o lè fi rélé yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí í gbé lọ síbi tí ò yẹ kí wọ́n gbé lọ, tí wọ́n ń gbé travayé, tí wọ́n ti ń pe millions of naira fún. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́, ẹgbẹ́ra láti ẹ̀yìn náà ti ń dá owó fún. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá ní àwọn justice fún nǹkan, báwo ni owó dídá ṣe papọ̀ mọ́?
Ẹ ṣé owó ẹjọ́ kọ́ la dá ni? Ṣé mo ní owó tá a dá, ṣé owó pé kí bàbá Mohbad lọ náà la dá ni? Kì í ṣe pé owó tá a pa fẹ́ fi ṣẹjọ́ la dá ni.
Táwọn ò dáwó fún Wùmí ni.
Ẹ Ṣé wa mo gbowó fún pé kó lọ náà ni?
Ṣe rí.
Uncle àti ẹ drop ẹni
Mo ní ṣé mo gbowó
Bọ́dà Láti, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ sí nǹkan tí lady yìí ń sọ. Ṣẹ́rí ibi tí case yìí dé nísìn yẹ,
Gbogbo wọn kọ́ lẹ̀ ń dáwó fún lẹ̀ ní team.
Ẹ jọ, ṣẹ́rí ibi tí case dé nísìn?
Ẹ jẹ́ tètè round up ọ̀rọ̀ tí yín.
Yeah, ṣẹ́rí ibi tí case dé nísìn?
Tá bá bá ẹlẹ́yọ̀rọ̀ wí, a máa bá onílé wí, èmi náà bá yín wí, bọ̀dà láti láàárọ̀. You are part of the people.
Ó dáa tí kì í ó.
Can you drop this person, please?
Láti kí ló dé tí ẹ ṣe ń gbọ́rọ̀ lunatic náà tí Wùmí ni náà?
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ náà.
Tí Wùmí ló sọ̀rọ̀.
Kò ń ṣe pọ́rọ̀ wà lẹ́nu wọn náà.
Ó yá bàbá, kí lẹ̀ ń ṣe? Ó yá, mò ń gbọ́ ẹ̀, Deborah.
Ló máa rọrùn ẹ̀kọ́ olórí burúkú wèrè.
Olórí ibú.
So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ now, Josi kò wá, Josi ò lọ sí station kó lọ sọ pé òun bòkú ọmọ òun nínú ilé, pé à kán bá òun ṣèwádìí o, àwọn iye báyìí ló wà nílé o, kán bá òun béèrè lọ́wọ́ àwọn tó wà nílé kí ló ṣe Mohbad. Mohbad ò ṣàìsàn. Òun sì lọ ọ̀dọ̀ ẹ̀ lọ́jọ́ Saturday, wọ́n dédé pé òun báyìí pé ó kú, òun dédé bòkú ẹ̀ nílẹ̀. Kán lọ, òun wá fẹjọ́ sùn báyìí, òun wá report yìí pé kí ló ṣe òun, kán bá òun ṣèwádìí o, ó yẹ àwọn báyìí ló wà nílé, kán lọ arrest wọn. Ṣùgbọ́n Jòsí ó gbé òkú Mohbad, ó fẹ́ lọ gbé sí morgue. Jòsí fẹ́ gbé Mohbad lọ sí mọ́ṣúárì, kò ṣetán láti ṣèwádìí ikú tó pa Mohbad. That means pé inú ẹ̀ dùn pé Mohbad kú, inú ẹ̀ dùn pé ó ti rẹ́yìn Mohbad, torí ó dàbí pé Mohbad ní lára, torí ó dàbí Mohbad ń pọ̀, Mohbad ò fún. If not, first statement tó jáde lẹ́nu ẹ̀ nígbà tí wọ́n ṣe interview ẹ̀, tó bá jẹ́ pé kì í ṣe ẹ̀jẹ̀ Fúlàní ló ràn lẹ́jẹ̀ ni, kò ní lo language yẹn. Tó bá jẹ́ pé abiyamọ tòótọ́ gidi ni, kò ní lo language yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá kì í ṣe òun ló bí Mohbad, tó jẹ́ pé bóyá kò fi Mohbad bo àṣírí fún ìyá Mohbad ni, kó jáde kó sọ, kó jẹ́ ká mọ̀, torí gbogbo ipa tó ń kó yìí, kò gbogbo ipa tó ń kó lórí ikú Mohbad yìí, kò fi hàn pé òun ni biological father Mohbad, kò fi hàn pé òun gangan ni bàbá tó bí Mohbad, because kò lè jẹ́ bàbá tó bí Mohbad kó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn sà kó máa ṣe. Then ìyẹn wá lọ bẹ́ẹ̀. Ọgbọ́n yìí tẹ́ wá sọ pé ṣé ẹ tún ti gbọ́rọ́ tó pa tó ní ẹ̀mí Ọlọ́run, ó lẹ̀mí Ọlọ́run sọ fún un pé kó máa kọrin, òun lòún fi ń relief. Ṣé ẹ má gbàgbé pé bó ṣe parọ́ láti ilẹ̀ náà nìyẹn? Ó ní ẹ̀mí Ọlọ́run ló sọ fún un pé Mohbad ti kú. At the end of the day, Blessing ló sọ fún un pé Mohbad ti kú, pé kó kà sára. Odindi ọmọ, kì í ṣe ewúrẹ́, kì í ṣajá, wọ́n ní kó kà sára. Odindi ọmọ, wọ́n ní kó kà sára. Blessing pé kó kà sára. Ìgbà tí wọ́n máa sọ fún public, ó lẹ̀mí Ọlọ́run sọ fún ẹ. Ẹ̀mí Ọlọ́run tó fi parọ́ níjọ́ kìíní àná, òun ló tún fi ń parọ́ báyìí o. Blessing ju aṣọ sínú sàárè Mohbad. Ṣé kí ni aṣọ yẹn, kí ló túmọ̀ sí? Ṣé wọ́n ti mọ̀, ṣé wọ́n ti plan pé Mohbad fẹ́ kú tẹ́lẹ̀ ni? Ta ló rán Blessing pé kó lọ ju aṣọ sínú sàárè Mohbad? Ṣé yìí rò pé Blessing fúnra ẹ̀ ló kàn mọ́mọ́ lọ ju aṣọ yẹn sínú sàárè Mohbad ni? Àwọn wo ni wọ́n jọ sọ? Kí ni ipa tí wọ́n kọ́? Kí ni nǹkan tí wọ́n fi aṣọ yẹn ṣe? So from day one, Josie kò jáde pẹ̀lú clean heart, kò jáde pẹ̀lú clean mind láti wá ikú tó pa Mohbad. Ó ti bọ́ sórí fún ni.
Bọ́dà Láti, ẹ jọ̀ọ́, just a quick one. Bọ́dà Láti, ẹ jọ̀ọ́, just a quick one.
Ẹ hold on, Bọ̀dá Láti, ẹ hold on.
Ní jẹ́ kẹ́ni fẹ́ ní bá ẹ sọ̀rọ̀, jẹ́ kí
Ẹ jọ̀ọ́ sà. Máa jẹ́ kí wọ́n sọ̀rọ̀, máa jẹ́ kí wọ́n sọ̀rọ̀, mo tún fẹ́ busy.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dá wọn lóhùn.
Ẹ jẹ́ ká Now.
Mo wà lẹ́nu iṣẹ́, ẹ jọ̀ọ́ sà.
Ẹ jẹ́ kó round up.
Mo wà lẹ́nu iṣẹ́, mo tún fẹ́ busy padà, mo tún fẹ́ busy padà, mo wà lẹ́nu iṣẹ́ sà. Ẹ kò tí ẹ ṣe yìí nìkan, ẹ̀yin tẹ́ ń sọ pé bàbá bí àmì ìbí Jòsí ṣe ń sọ pé orúkọ Jésù tó sọ pé ẹ tó ń dárúkọ Jésù tó ṣe gbogbo ẹ̀yẹn, Jésù pọ́nríṣiríṣi o. Ẹ má kó ti Jòsí wrong o, ẹ má kó ti Jòsí wrong o. Jésù pọ́nríṣi, Jésù òyìnbó wà o. Kódà nínú Bible, Jésù pọ́nríṣiríṣi nínú Bible. Bá Jésù wà nínú Bible, bá Jésù. So ẹ má kó ti tí Jòsí bá sọ pé Jésù Jésù, kò túmọ̀ sí Jésù ti Násárẹ́tì o, kò túmọ̀ sí Jésù orígi àgbélé, kò túmọ̀ sí Jésù Kristi tó kú lórígi àgbélébù, tó ta ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ wa o. Ẹ jọ, ẹ máa là á. Tí Jòsí bá sọ pé Jésù, ẹ jẹ́ máa mọ̀rú Jésù, ẹ máa mọ̀rú Jésù tí Jòsí ń sọ o, torí rí Jésù, àwọn pásọ̀ tó ń sin rí Jésù, tó ń sin Ọlọ́run gangan, àwọn pásọ̀ tó ń sin Ọlọ́run gangan, wọn ò tí ìyàwó tó ń fẹ́ sílé gan, wọn ò tí dòtọ́ o. Jẹ́ èèyàn ò lè máa porúkọ Jésù, ẹ mọ kó máa ṣe threesome o. So tí Jòsí bá porúkọ Jésù, ẹ mọ̀rú type Jésù tó ń sọ, ẹ máa dógi sí. Kò kí ṣe Jésù ti Násárẹ́tì, Jésù póríṣiríṣi.
Ẹ lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré dá àǹtí Debbie lọ́hùn, Sister Debbie.
Ẹ má dà
Ṣẹ́rí nǹkan tẹ́mi sọ?
Ẹ sọ̀rọ̀ tí yín, ẹ jọ̀ọ́, èrò pọ̀
Okay.
Ẹ má dà láti move on.
Ṣẹ́rí Alright, ṣẹ́rí nǹkan tẹ́mi sọ nípa pé ní pé ó wá with clean mind ni wípé láàrin gbogbo family yẹn, the only person tó kọ́kọ́ jáde ní pé òun wá justice fún Mohbad, òun ní kíní ẹ, òun ní baba Mohbad. No, nobody else tó jáde ní gbogbo time yẹn, tó bá jẹ́ kó clear sí mi, tó ṣe clear sí yín o, nígbà tí case gbogbo kíní ìbẹ̀rẹ̀. So for that, tá a fi kù lórí ẹ̀ lénìí, tá a sọ pé à ń wá justice, I need láti wo root ibi tí gbogbo ẹ̀ ti wá. The fact that ó jáde, ó lè jẹ́ pé ó ní something else in mind o, but the fact that ń pòun nìkan Ló jáde ní time yẹn, because tá bá jẹ́ pé òun náà wà pọ̀ láwọn people yìí ni àtẹ̀ ní gbọ́ nípa kú Mohbad. Wọ́n kàn sin wọ́n kàn and that thing, àìmọye èèyàn tó ti sin bẹ́ẹ̀, àìmọye èèyàn tó ti kú bẹ́ẹ̀, tó jẹ́ pé wọn ọ̀rẹ́ ní bọ́ọ̀dì sọ nípa wọn. So nǹkan tèmi ń try láti sọ nìyẹn. And bọ́dà láti ẹ wo, ẹ má bínú, there is a lot of people will be coming out now láti sọ pé bóyá kínní, because ní time yẹn, nígbà tí kínní ìṣẹ̀lẹ̀, oníkálukú choose part. Àwa choose part wípé à ń wá justice, àwọn kan dẹ̀ choose part láti tẹ̀lé ẹ̀ Wùnmí. So tí bàbá Mohbad bá change lẹ́nìí, àìmọye pásítọ̀ tari tó bẹ̀rẹ̀ church tó jẹ́ pé at the end of the day, ọ̀tọ̀ nìkan tari wọn. Àìmọye àfáà tari tán bẹ̀rẹ̀ mosque àbí kinní tó ń ṣe, tó jẹ́ pé at the end of the day, ọ̀tọ̀ nìkan tari wọn. But ìyẹn ò mean wípé nítorí nípa àtiwá ní pé wọ́n ti là nípasẹ̀ nǹkan tó gbé sílẹ̀, káà náà máa ṣe kinní. Jose ti ṣe nǹkan tó fẹ́ ṣe nìyẹn, wàhálà lé ayé ẹ̀ nìyẹn, but that doesn't change our own mind. Nǹkan tá à ń fẹ́, we want justice for Mohbad, and justice we must get. Ṣe rí gbogbo nǹkan tó ṣe yẹn, òun ló put wa in this right path, and we must get the person that killed Mohbad. Àwọn èèyàn táwọn fẹ́ máa wá nísìírú lady kan tó kọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ṣe kínní, I think maybe one of those people tó jẹ́ pé part àwọn Wùnmí ni, and now they want to use it wípé ojú tì yín, kíní kan kíní kan. Wàhálà lé ayé gbogbo yín nìyẹn. Nǹkan tó wà ní Ọlọ́run rí inú yín, bọ̀dà láti pé nǹkan tẹ̀ ń wá, justice lẹ̀ ń wá, and you still on it up till now. Táwọn èèyàn kan máa
Mo gbowó fún bàbá Mohbad? Ṣé mo gbowó fún bàbá Mohbad?
Ẹ má dá wọn lóhùn. Àìmọ̀ èèyàn tẹ́ ń ṣoore fún. Mo máa ń wà, mo ti wà lórí live yín rí tí èèyàn kan wá tó dẹ̀ jẹ́ pé tẹ́ ṣe ń ṣoore fún, tóun náà ṣe ń sọ̀rọ̀ tó ń ṣe kíní, wàláì, omi ẹkún ń bọ́ lójú mi níbi tó tí mo wà. Àwọn wèrè tó ń kígbe bàbá Mohbad ta lẹ gbowó fún sà látijọ́ tẹ̀ tí ń wá ẹni tó pa Mohbad nínú àwọn followers yín. Ṣe bẹ́ẹ̀ yìí tó kú lẹ́nujọ́ mẹ́ta tí ó bá sí pé wọ́n everyone come over go, wọ́n wá fún yín pé à ẹ̀ kán lọ kí. Táwọn bá sọ fún bàbá Mohbad pé kó lọ kí àwọn parent bọ̀bọ̀ yẹn, kò ní lọ. That is the type of person bàbá Mohbad is. So kán máa sọ pé kínní, bọ́dà láti wọ́n máa sọ so many things about you. You don't care. Ẹ live life yín, ẹ ṣe the right thing tẹ́ ẹ̀ ń ṣe. Tẹ́ ẹ̀ bá rí yín, téèyàn kan bá rí yín, Ọlọ́run rí yín.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan.
Ṣó ti yé yín? So nǹkan tí máa sọ nìyẹn. Thank you so much, sir. Thank you.
Bye.
Ẹ Leo, wọn ò sì sọ̀rọ̀ láti wọn.
Ẹ jọ̀ọ́, màá dáhùn in the next 5 minutes. Ẹ kàn fún mi 5 minutes.
Ok, Mike mic.
Ah, Mike, unmute yourself.
Mike, unmute your mic.
Mike.
Ok, ẹ ṣeun gan, ẹ káàsán gbogbo ilé.
Yes, sir.
Ààbò Ọlọ́run á wá á dájú lórí ayé gbogbo wa lágbára Ọlọ́run. Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ láti la ìrìn àjò yìí já, because mi lè purọ́ fún yín. Olórí ẹbí, ẹ ti ẹ kó ẹran mérò, kí má purọ́. And then because of your kindness, nǹkan tó fi jẹ́ kẹ́ ẹ súnmọ́ bàbá nìyẹn. Wọ́n ní ìlú tí ó jìjù ó ní inú wa yìí. Àwa ọmọ ẹ̀dá a máa di ẹ̀jẹ̀ dúdú sínú, a máa tu itọ́ funfun jáde. Ìwọ lè fi oníwà sílẹ̀. And then tó bá yẹ pé a ní ẹ̀mí ìkíyèsára ni, tó bá yẹ pé ọ̀pọ̀ nínú wa tẹ̀lé ọ̀rọ̀ tí ìyá Mohbad ń sọ nígbà yẹn, a ti tètè mọ̀ wípé bí ìyá yẹn ṣe sọ bẹ́ẹ̀ náà ni bàbá yẹn ṣe rí. Ṣùgbọ́n nítorí ìtara ọmọ wípé à bàbá yìí òun nìkan náà ni, ẹbí ò dúró tì í. And then tí a bá gbàgbé, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe nínú ìrìn àjò yìí. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé kò ń ṣe bàbá ló demand fún justice right from the beginning. Public náà dìde wípé ọmọ yìí ò gbọdọ̀ kú báyìí. So right from the beginning láti get it wrong. And then nǹkan tí wọ́n fún sínú fèrè òun la tẹ̀lé. Tẹ́ bá wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò yìí, bàbá ti lọ sin ọmọ yẹn on his own hand, and then baba has already moved on with his life. Màá sì máa sọ, màá tún ṣe, máa tún sọ, because mi ò mọ̀dí. At least tí ẹran èèyàn bá sọnù, èèyàn máa wá. Ká máa tí wàá sọ pé odidi èèyàn, èèyàn tí yàn rí lánàá, Tó wá dijọ́ kejì tó kù sọ́lẹ̀ tó kú. Even though gan sef, tẹ́ni tó ní ò bá tiẹ̀ wá sọ̀rọ̀, àwọn èèyàn tó wà ládùúgbò wọ́n á béèrè wípé kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹni tá a rí lánàá tó dijọ́ kejì tó dẹ̀ dédé fò ṣánlẹ̀ tó kú. Àmọ́ ju gbogbo ẹ lọ, èmi á sì máa sọ wípé lágbára Ọlọ́run kò ní sú wa, kò ní rẹ̀ wá. Mo fẹ́ kí public kí wọ́n padà sórí ẹsẹ̀ wọn, because it is not Baba Mohbad demanding for this justice. Baba kọ́ ló ń demand fún, public ni wọ́n ń demand fún. Bàbá kàn jẹ́, ó kàn jẹ́, báwo ni kí n ṣe pè é, ó kàn lo avenue yẹn pé àwọn èèyàn ti dìde sí òun, tí ìjà ò bá bẹ́ sílẹ̀ láàárín òun àti àwọn ẹbí ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a lè má débi tá a dé yìí. Tó bá yẹ pé on the good norms wípé bí ọmọ yẹn ṣe kú, bàbá wa jáde nílé wípé sẹ́. And then mo believe fún pé tí àárín òun àti ìyàwó ọmọ ẹ̀ tí ò bá gún dáadáa, ẹ bọ́mọ yẹn ṣe kú yẹn, ayarin kọ̀lẹ̀ pé sẹ́ òun fẹ́ mọ nǹkan tó pa ọmọ òun. Ṣùgbọ́n wọ́n ti jọ jókòó right from the wọ́n ti jọ jókòó, wọ́n ti jọ sọ láàárín ara wọn, wọ́n ti jọ pa, wọ́n ti jọ kún. But ìgbà tó tó stage kan tó dé pé agreement yẹn, owó tí skeleton ti ń wà ń bẹ̀ ló jẹ́ kí bàbá pariwo síta. Bàbá ò dẹ̀ pariwo síta láti sọ pé bí a kò ń fẹ́ wo nǹkan tó pa ọmọ òun. Ẹ má get it wrong. Ẹ jẹ́ ká gbogbo fídíò tí wọ́n sọ síta nígbà yẹn, gbogbo bí bàbá ṣe ń jáde nígbà yẹn, ẹ jẹ́ ká refresh memory wa, ká bẹ̀rẹ̀ wa léèrè wípé ṣé lóòótọ́ bàbá yẹn ń jà fún justice? Ṣe rí ọlọ́mọ yẹn kìí ṣẹ̀múyàn. Ọjọ́ tí ẹ̀dá bá rí owó ní ọjọ́ kan, á ṣìwà wù. Bàbá tí ń ṣì ìwà wù. Bàbá náà mọ̀ pé òun ṣìwà wù, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ sọ fún un, nítorí pé àwọn tí wọ́n bàbá kó bọ̀dì, inú wọn ń dùn. Wọn ò dẹ̀ mọ̀ wípé wọ́n ti ti bàbá dé ẹnu kòtò. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa ti ẹnu bàbá dé ẹnu kòtò kó tó ní kán máa padà lẹ́yìn bàbá. Kò lè yé bàbá ń sìn, ó di ọjọ́ ọ̀la, because kò tí ì sí assurance wípé àwọn ọmọ tó rọ̀gbà yí ká ń sìn, wọ́n máa dúró tì nígbà tí ìṣòro yẹn bá dé. Kò sí bó ṣe lè jẹ́. You cannot lost a glory child in your family and be dancing wípé, "God, I thank you." It has never been done. Mo ṣe sọ lẹ́ẹ̀kan sí pé even though gan sef, ọba tó lórúkọ, wọn ò sí rí kí wọ́n tún wú jáde bí tọmọ yìí. So fún ìdí èyí, bọ̀dá olórí ẹbí, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, ẹ ṣe nítara ọmọ. Ẹ wò ó pé tó bá jẹ́ wípé bàbá Mohbad àbúrò yín ni tàbí ẹ̀gbọ́n yín, bẹ́ẹ̀ ṣe dúró tì yín náà lẹ máa dúró tì. Right from the beginning, Àkìtàn ní ó di dandan gbogbo ẹ̀gbin tó bá ta lé yín, nítorí wípé ẹ ti wà ní forefront, àwọn èèyàn ti mọ̀ yín, ẹ ti lórúkọ. Orúkọ yẹn lọ́wọ́ èèyàn fún wò wípé, ah, ẹni yìí tá a bá sádi, ó di dandan. Ah, ṣé wọ́n gbé lọ sí ọ̀dọ̀ Hamzat Oríyọmí ni tíyẹn ò jáwọ́ ni? So why is it you? It's because of your humanity. So gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń dá olórí ẹbí lẹ́bi, lóòótọ́ wọ́n máa dá yín lẹ́bi, ṣùgbọ́n kò sí nǹkan tó fẹ́ ṣe. Ẹ máa fi ìfẹ́ gbà, ẹ máa fi ìfẹ́ gbà náà ni. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ ti sẹ̀bẹ̀ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Bàbá Mohbad, ẹ jẹ́ ká fi bàbá Mohbad lẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, mo fẹ́ kí public dìde. Public ló request fún òun fún justice fún Mohbad, kò ṣe bàbá Mohbad, kò ṣe àwọn ẹbí ẹ̀. That is my own submission. Thank you, sir.
Yes, nice one. Thank you.
Yeah, ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé.
Sorry, Kid Boss. Kid Boss, Leo, ẹ má bínú. Mo fẹ́ respond sí caller tó call lẹ́ǹkan yẹn. Ṣé rí Yorùbá, mò ń kẹ́kọ̀ọ́ lára yín gidi gan, mi ò dẹ̀ rò pẹ́kọ̀ọ́ yẹn mo lè kọ́ tán.
Nítorí kò sọgbọ́n tó lè dá, kò sọ́nà tó lè gbà tó lè fi tẹ́ ọmọ aráyé lọ́rùn. Now you called, ó ní wípé kí ló dé tí wọ́n fi dá owó, pé kí ló dé tí wọ́n fi dá owó fún bàbá Mohbad as at time tí case yìí wà hàn, tí wọ́n ní wọ́n máa nílò owó láti fi ṣẹjọ́, láti fi ṣe nǹkan kan. Tí platform yìí bá relent, tí wọn ò dáwó, mo believe pé àwọn tó máa jáde nígbà yẹn tó máa sọ pé pẹ̀lú gbogbo ẹnu wọn, wọn ò rí kọ́bọ̀dà, wọ́n máa pọ̀ o. But ní ìsìn, nítorí wípé ọ̀rọ̀ yẹn ti padà rí bákan, ó ti padà rí bákan, ó ti padà lọ́wọ́ kan nínú, ó ti di wípé kí ló dé tó lórí ẹbí fi dìde, tó lórí ẹbí fi dá owó. Now